In Yorùbá land, the councillor, the minister, èwo ló tún kù mẹ́, the commissioners, nípa wo abala wo lẹ́yìn fọ́ sí? Ṣé ẹ̀ ń fè ní yín tú ọ̀la Yorùbá ṣe ni, àbẹ́ ẹ̀ ń fè ní yín bà ọ̀la Yorùbá jẹ́? Oníkù ló mọ̀ ká o. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ní olúkù ló mọ̀ pé mo yó bí mi ò tí ì yó. Bẹ́ẹ̀ ni ojú la ti mọ ọbẹ̀ tó lépo, ẹnu la ti mọ ọbẹ̀ tó ní magí. Ah, Yorùbá, àwọn bàbá wa ní àgbà òsí lọ́jà, àgbà òsí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Kí ló mú ayé Yorùbá dà báyìí? Kí ló dé tí Fúlàní ń ro Yorùbá bí ìgbà tí ènìyàn bá ro àmàlà? Kí ló dé tí Fúlàní ń gún Yorùbá bí ìgbà tí Èkìtì bá ń gúnyán? Kí ló dé? Wọ́n pe oúnjẹ kan ní kúkúrú ní Ondo State, rírò náà rò. Kí ló dé tá a gbà tí Fúlàní ń ro Yorùbá gudugudugudugudu? Bàbá mi Ṣakiru Azeez, yóò dára fún yín, ojú òní tì yín. Kí ló dé tá a gbójú wa ńlẹ̀ tí Fúlàní ń gbà? Kí ló dé táwọn àgbà wa ṣe bí pé wọn ò rí ìran rí ìran Yorùbá? Bàmí Jíbọ́lá, yóò dára fún yín. Agbára ìfòkòtò eré ayé gbogbo yóò ní fòyín ro. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kọ̀rọ̀ Yorùbá ó sún yín kó rẹ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ tó dúró, Bàmí Adébáyọ̀, àdára fún yín. Agbára ìfòkòtò sẹ́ eré ayé yóò ní fòyín ro. Lọ́sàn-án ni, lálẹ́ ni, lọ́gànjọ́ òru ni, ìgbésẹ̀ tẹ́ ó gbé tẹ́ ó fi wọnú ògo yín ládániwáyé máa mú yín gbé. Ẹjá máa bi wọ́n léèrè, lọ́ba ni, níjòyè ni, lólóṣèlú ni, ní àgbààgbà ìlú ni, pé ìgbé ayé wo náà ń gbé tàbí ìgbésẹ̀ wo náà ń gbé? Ṣé wọ́n fẹ́ fi èní wọn, wọ́n fẹ́ fi ba ọ̀la Yorùbá jẹ́ ni, àbí wọ́n ń fi èní wọn, wọ́n fi ń tó ọ̀la Yorùbá ṣe? Ìbéèrè tó yẹ kí gbogbo wa ó béèrè nìyẹn lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, those people that we see as a symbol of Yorùbá race. Torí pé mo wo káàkiri gbogbo àgbáyé, ìran Yorùbá nìkan ló ń dé adé. Adé àwọn tó kù bí pé kán fi kán jó irin mọ́rin, kán wá kó góòdù, kán kó kinní kan ṣaranyaran sí. Adé ti Yorùbá yàtọ̀, authentic adé ni adániwáyé da pé adé ti tiwa ń ṣe adé tán fi rin rọ. Àwọn tó yẹ ká máa pè ní o aṣojú Yorùbá, ọmọ kóòtù òjíire, àwọn ganan fira wọn lẹ̀ fún ìran Fúlàní láti máa lò wọ́n ká máa da omi àlàáfíà ìran Yorùbá rú. Bóyá àwọn ló jẹ́ ká dániwáyé tó fi sí mi lọ́kàn ní dédé àsìkò yìí pé ipa wo lẹ́yìn wà? Ṣé ipa àwọn tó ń fi èní tó fi ń da ọjọ́ ọ̀la Yorùbá rú ni, àbí ipa tẹ́yìn wà ní àwọn tó ń fi èní wọn tó fi ń tó ọjọ́ ọ̀la wọn ṣe? Àwọn bàbá wa tán ti lọ, wọ́n fi èní wọn nígbà tán wà láyé ni o, present wọn, wọ́n fi ń tó ọjọ́ ọ̀la Yorùbá ṣe ni. Ní orúkọ wọn ò fi kúrò lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá lè ní lọ́mọ kóòtù òjíire. Ojú kì í mọ́ ní ilẹ̀ Yorùbá ká má darúkọ Awólọ́wọ̀, ká má darúkọ Adékúnlé Ajáṣin, ká má darúkọ Bọ́lá Ìgè, ká má darúkọ Bísí Ọ̀nàbánjọ, ká má darúkọ Alhaji Lateef Jákàndé, ká má darúkọ Ibrahim Adésànyà, ká má darúkọ bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, ká má darúkọ Bàbá Táyé Ṣọ́láre, Gani Fáwẹ́hìnmí, and so on and so on. Torí nígbà tí wọ́n ń lo èní títí wọn, wọ́n tiraka kán lè fi èní títí wọn tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. Ipa wo lẹ́yìn bọ́ sí o? Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn kan náà bí àwọn bàbá wa pa Adébánjọ, èní títí wọn, wọ́n fi da ọjọ́ ọ̀la Yorùbá rú ni. Wọ́n dúró. Ẹnikẹ́ni tó bá ti dúró ní dúró pé ó ń fi èní títí ẹ̀, ó fi ń da ọjọ́ ọ̀la Yorùbá rú, wọn ò dúró síbi tí ìran Yorùbá ó ti ní àlàáfíà. Wọn ò dúró ní dúró kí ìran Yorùbá ó gbẹ́rù wọn dórí. Àwọn bíi bàbá wa Bísí Àkàndé, àwọn ń fè ní wọn da ọjọ́ ọ̀la Yorùbá rú ni. Àwọn bíi bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, wọ́n ń fè ní wọn da ọjọ́ ọ̀la Yorùbá rú ni. They want to play Nigeria politics because of money, but they have forgotten their origin. Wọ́n wá ń fi ìní wọn, wọ́n fi ń da ọjọ́ ọ̀la Yorùbá rú. Lẹ́ẹ̀fẹ́ máa gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbà tá a bá ná ọjà wàràwàràwàràwàrà, ènìyàn lè lu 100 ọdún láyé kó jẹ́ pé lódò oríwájú Olódùmarè ọjà wàràwàrà ni, tó jẹ́ pé tó bá ti kú tán, wọn àti gbórúkọ ẹ̀ mọ́. Irú wọn máa ń kú tògótògó ni. Ipa wo lẹ́yìn fọ́ sí gbogbo èjìgbà ìlẹ̀kẹ̀ olóyè níyí láàrin ìlú? Ìlẹ̀kẹ̀ tẹ́ gbé sọ̀rọ̀ yẹn is part of the symbol ọmọ kóòtù òjíire. Tẹ́ bá rí àwọn ẹ̀yà míì tán gbé sọ́rùn, wọ́n ń jowú Yorùbá ni. Ẹ lọ wádìí dáadáa, títí wọ́n máa ń yàtọ̀ sí títí wa. Àwọn míì bí títí wọn kó jẹ́ funfun, àwọn míì kí títí wọn kó jẹ́ bí blue. Ẹ mọ colour ti Yorùbá. Èjìgbà ìlẹ̀kẹ̀ yẹn, àkúnlà wa máa ń pè lọ́dọ̀ wa mí báyìí, is part of the symbol of Yorùbá land. Yorùbá rí oyin láṣọ ẹ̀yẹ tán.
Yorùbá wé yín ní gèlè ẹ̀yẹ, fìlà ẹ̀yẹ, kí lẹ fi sọ padà fún Yorùbá? Lóòótọ́ lẹ́ ń pera yín lọ́mọ Odùduwà, ọmọ kóòtù òjíire ni mí. Ipa wo lẹ ti kó kí ìran Fúlàní má bàa borí ọmọ kóòtù òjíire? Ṣèbí lára ọba wa lódìde tó lọ ń bá Sultan Sokoto pé he need a collaboration with Fulani. Òun náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ń lo ìní títí ẹ̀ láti da ọjọ́ ọ̀la Yorùbá rú, láti bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Yorùbá dẹ̀ wípé ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣìpín. Àti rí nínú àwọn ọmọ tó jẹ́ pé oko Yorùbá náà fi bí wọn, abẹ́ Yorùbá náà ti jáde, tẹ́kàn màmá bẹ̀rẹ̀ sí wùwà bí ọmọ àlè. Wọ́n tún lórí ọ̀fẹ́ wọn jọba lára àwọn ìlú pàtàkì tó jẹ́ ìlú pàtàkì ní ilẹ̀ Yorùbá. Ṣé àwa ní Ìwó kì í ṣe ìkan lára àwọn ìlú pàtàkì ní ilẹ̀ Yorùbá ni? Lójijì ó lóun ò jẹ́ ọba mọ́. Wọ́n ní kí ló fẹ́ máa jọ ní ẹ máa pè mí ní emir. Ó wà lára àwọn tó ń fi èní ẹ̀ tó fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. And we have some religious leaders tí wọn ò dúró nídìí òkè ìran Yorùbá ó lálàáfíà. N tá a dẹ̀ gbọ́ ni pé owó tó ń gbà ní Saudi, kán bá lè máa rówó gbà ní Saudi, wọ́n ń dáná sun orísun wọn. Àwọn bíi Wàsíìrì, àwọn bíi Mufti, àwọn ò dúró nídìí òkè ìran Yorùbá ó nísìmí. Nínú àìnísìmí wọn ní dọ́là, ní pound, ní riyad fi ń wọlé. Ṣé riyad lẹ́kọ̀ọ́ wọn? Wọ́n fi ìní wọn, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni o. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ àti gbọ́ pásítọ̀ tó gbé private jet tiẹ̀ lẹ̀ fáwọn olóṣèlú láti fi smuggle dollar out of this country. Àwọn náà ò dúró nídúró pé káyé Yorùbá ó ní ìtumọ̀. Alẹ́ ẹni tó gbọ́n, àdúrà tí ó máa gbà ní pé kẹ́ni ó gọ̀ kó má ṣe gbọ́n láéláé. Àwọn náà dúró nídúró ẹni tó fọjọ́ òní títí ẹ̀ tó fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Kábíyèsí, ẹ̀yin kábíyèsí, gbogbo orí adé ilẹ̀ Yorùbá, àrí ọba lára àwọn tó jẹ́ ògúnnágbòògbò, lára àwọn tó pa ọmọ Yorùbá bí ẹni pẹran. Bẹ́ẹ̀ bá dé pálásì wọn, fọ́tò ẹ̀ gàdàgbà gàdàgbà lẹ́ máa bá bẹ̀. Buratai, he showed that 100% support what Buratai did to the Yorùbá. Àwọn náà ò dúró nídúró láti fi ọjọ́ ìní wọn tí ọjọ́ ọ̀la Yorùbá ṣe. Wọ́n wá ń fi ọjọ́ ìní wọn bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. À á sọ̀rọ̀ lọ́la, mo wà lórí program. Wọ́n wá ń fi ọjọ́ ìní wọn, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Kábíyèsí àsẹ́yìn náà, wọ́n ní bàbá ń gba 500,000. Bí mo mímọ̀ pé kì í ṣe ọ̀nà kan náà tí máa gbà. Wọ́n ní ẹni yẹn tó pè mí, torí ohun tí ò jẹ́ kí n gbé program yẹn síta, tí ò jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ ní òfin gbogbo ara believe in that person. Ṣùgbọ́n ohun tó sọ pé ẹni yẹ ó tún pé èèyàn kankan yẹ pé mi yẹ tó confirm ẹ̀ pé ọba àwọn ń gba owó 500,000 ló ń gbà lọ́wọ́ Fúlàní o, àwọn ọmọ ìlú ò lẹ́nu o. Irú ọba bẹ́ẹ̀ kò fèè ní tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe, ó ń fèè ní títẹ̀ ń bọ ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ìlú yìí náà la wà tí àwọn international tí wọ́n sọ̀rọ̀ pé under the umbrella of Muhammadu Buhari, almost 49,000 Yorùbás ní àwọn Boko Haram rán lọ́rùn àrèmábọ̀. Àwọn kábíyèsí wa márùn kan dìde nígbà tí Buhari kò lórí oyè tán, wọ́n lọ ṣe kẹ́ẹ̀pẹ́. Bàbá wa Ọ̀jájá tó débẹ̀, òní Buhari perform excellent. Ìyẹn ni pé bó ṣe bí Buhari ṣe ń pa ọmọ Yorùbá nínú bàbá wa Ọ̀jájá ń dùn sí. Bàbá wa Ọ̀jájá náà ò fọjọ́ ìní wọn tú ìran Yorùbá ṣe. Gbogbo nǹkan kọ́ káàkiri ilẹ̀ Yorùbá yẹ, tí Yorùbá ò bá múra wa kọ́ la máa jèrè ẹ̀. Àwọn tó máa jèrè ẹ̀ ti ń bẹ lẹ́yìn kúlé wa. Wọ́n fè ní wọ́n bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni o. Wọ́n fè ní wọ́n tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. Ìran Yorùbá ti dé ìkórìtà tá a máa bára wa sọ òdodo ọ̀rọ̀. Those people call themselves ọmọ Awólọ́wọ̀, táwọn gbé défìlà Awólọ́wọ̀ dé, gbé díngí Awólọ́wọ̀ sójú, ìrísí wọn Awólọ́wọ̀ là ń pè wọ́n, ṣùgbọ́n ẹ́ńjìnì tí ń bẹ nínú wọn, ẹ́ńjìnì Abacha ní, ẹ́ńjìnì Buhari ní, ẹ́ńjìnì Babangida ní, ẹ́ńjìnì òróró èèyàn ní, tí ń fún ọmọ ọlọ́mọ ní oko ìdí ọ̀pẹ ro. Àwọn náà fọjọ́ ìní wọn tú ọ̀la Yorùbá ṣe. Wọ́n ń fọjọ́ ìní wọn, wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Àwọn àgbààgbà The Yorùbá Council of Elders, àwọn tẹ̀ dákẹ́ bí omi àmú ni nígbà tí wọn ò rí restructuring sọ, tí wọn ò rí state police sọ amendment. Àwọn náà tún wá ń gba brown envelope lọ́wọ́ àwọn tí ń pa ìran Yorùbá bí ẹni pẹ́ẹ́rán. Àwọn náà ò fi ọjọ́ ìní wọn, wọn ò fi tún ìran Yorùbá ṣe o. Wọ́n fi bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. What about me and you? You that say that Yorùbá did not need freedom. Ẹ já gbàgbé nípa freedom, ẹ já gbàgbé nípa freedom. Brother mi, you are part of them. Ìwọ náà ò fẹ́ ní ẹ ò fi tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. You are part of the people tí wọ́n ń lo ìní wọn láti bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, and they know pé Yorùbá ò lè ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà until we yára wa lọ́tọ̀, ká yára wa, ká kúrò láàrin wọn. Kí ni ìbárẹ́ òkùnkùn àti ìmọ́lẹ̀? But some people call themselves a Yorùbá, ọmọlúwàbí, ọmọ kóòtù òjíire bí, ṣùgbọ́n wọ́n go against origin wọn. Ẹ̀yin náà ẹ̀ fi ní yín, ẹ̀ fi tú ọ̀la Yorùbá ṣe o, ẹ̀ fi ń bàjẹ́ ni. Ọmọ Èkìtì ni ẹ́, you are from Ondo State, you are from Kogi ní Okun that belong to the Yorùbás, the Kwara. Out of 16 local government, Yorùbá tá akó 12 mẹ́, the Ọ̀ṣuns, the Ọ̀yọ́s, the Oguns and Lagos State, that you are still believing one Nigeria, one Nigeria. Tẹ́lẹ̀ ní kó máa sọ Nàìjíríà ṣì ìwú, Nàìjíríà ṣì máa dùn, Nàìjíríà yìí orílẹ̀-èdè wa ní, Nàìjíríà yìí orílẹ̀-èdè mi ní. You still believe in one Nigeria, sir. Ìwọ náà ò fi ní títẹ̀, ó fi tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe o. Ó wà lára àwọn tó ń fi èní wọn tí wọ́n fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Either you are a security officer, general, tẹ́tí dé ipò gíga nínú iṣẹ́ ológun, ọlọ́pàá ní, civil defence ní, you are still working for Nigeria and you are still allow Nigeria to use you against your origin. That you see the Boko Haram tẹ́ńpà ìran yín, ẹ lè gbógun ti wọn, ẹ lè attack wọn. Ṣùgbọ́n àwọn tó ń sọ wípé ẹja kóra wa jọ, ènìyàn wà nílé ara yìí fọrùn yín, wọ́n ní àìgbélé ẹni rọrùn, òwe yẹn ti tó wé ìtàn lórí Yorùbá lẹ́nu ní tí Fúlàní fojú wa rí. You are still supporting them. The Yorùbá that say enough is enough, àwọn lè ń track kiri, àwọn lè ń lé kiri, àwọn lè ń mú kiri. Sir, sure sir, ẹ̀yin náà sí nínú àwọn tó ń fè ní yín tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe sá. Tọ́ba ní ká máa dárúkọ àwọn tí ń fi ní wọn ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, ẹ jẹ́ kan nínú wọn, ẹ jẹ́ kan nínú wọn sá. Ẹ ké hallelujah! Somebody shout hallelujah! Tí ẹ kó hallelujah, ọ máa ń lọ. A man of God that's supposed to lead the battle of freedom, torí wípé ìran wà nínú ìgbèkùn, pé the Yorùbá land need freedom, not individual. Ṣùgbọ́n tẹ́ ẹ wo bẹ̀ ẹ, you can organize prayer for Nigeria. Ìjọ tẹ̀tẹ̀ tí ń gbà, ẹ mọ̀ pé Ọlọ́run ò lè gbọ́, nítorí pé Olódùmarè gbé níbi rúdurùdu. Ẹ mọ̀ pé Ọlọ́run ò lè gbọ́, ṣùgbọ́n nítorí pé ẹ̀ ń wá ojú rere àwọn tó wà ní ipò aláṣẹ, orísun yín dẹ̀ pẹ̀yẹ̀kẹ̀ lọ́wọ́. Daddy wa, our GO, our superintendent, our bishop, our prophetess, our prof, ẹ sí lára àwọn tó ń fi èní yín tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe o. Tẹ́ bá ti ń dárúkọ àwọn tó ń fi èní wọn bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, sàyí náà dìde kẹlẹ́ wà ń bíbà yìí. You go against the will of Almighty God, sir. Ẹ kánú Bíbélì ni pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ọmọ Yorùbá ti mọ òtítọ́, but the majority of those who call themselves GO, ẹ fẹ́ kí òtítọ́ yóò sọ ọmọ Yorùbá di òmìnira. Sàmúlẹ̀ tó bá ti ń dárúkọ àwọn Tó ń fi èní wọn ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, ẹ nawọ́ sókè pé ẹ̀yin ní number one. Ẹ sí lára àwọn tí ń fi èní wọn tó ọjọ́ ọ̀la Yorùbá ṣe o. Bàbá Ṣèyí, àbàbá dàdá ni, bàbá ìmọ̀ Kùránì ó hó yáyáyáyáyá lórí yín ni. And you know that you are a Yorùbá man. The knowledge of Saudi Arabia lẹ fi ń bí ìran Yorùbá ṣubú, torí pé you want to please those people in power. Sir, ẹ fi èní yín tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe o, ẹ fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ẹ gbọ́dọ̀ nǹkan tí bàbá kan kọ nígbà táwa kékeré: wà á bẹ̀rù rẹ níbodè o, jágbajàgba rédèrèdè, wà á bẹ̀rù rẹ níbodè o. Ẹ sí lára wọn tó ń fi èní yín tó fi ń tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe o. Those people are still believe. Mo ń wo àwọn kan, wọ́n níbi ṣé coronation bàbá wọn wá ọwọ́ Ọbọ̀kún ti Ìjẹ̀ṣà land. Àwọn kan pariwo ìmọ́lẹ̀, àwọn kan pariwo kínní lérí 5,000. Yorùbá wá di ọ̀tá ara wọn, àwa ní ìtìjú mọ́. Wọ́n wá ń fi owó tí ò lè tí ò tó ra àkàrà, wọ́n dẹ̀ fi ń lò wá láti bà ọjọ́ ọ̀la ara wa jẹ́. If you are still following the politician now, tá bá ti pe àwọn tí ń bàlú jẹ́, náwó sókè pé you are one of them, torí pé ẹ̀yin náà ẹ̀ fi ọjọ́ ìní yín ẹ̀ fi tú ọ̀la Yorùbá ṣe o. Ẹ wà lára àwọn tí ń fọjọ́ ìní yín bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. I will explain ọjọ́ ọ̀la. Màmá mi Grace Olùṣòótọ́, you are welcome. Ẹ wà lára wọn, ẹ wà lára wọn. If you are still working for the Fulanis, Fulani ti jáde pé Nigeria belong to them, no doubt about it. Nigeria belong to the Fulani. Kí lẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣì wà nínú Nàìjíríà? Torí pé ẹ fẹ́ fi èní yín bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. And it is a pity for the Yorùbá people. The ọmọ káàárọ̀ oòjíire, wọ́n wá dẹ trap kan kékeré kan lẹ̀, ọmọ Yorùbá wá kó sí. Àwa máa jẹ́ bí ẹni jẹ́ṣu títí wọ́n fi máa fa ọwọ́ ògo Yorùbá sẹ́yìn. Special announcement eléyìí tó ń lọ yẹ ẹ̀ lè rí fa ìran Yorùbá máa lọ. We will not allow you kẹ́ ẹ lo ìní yín láti fi ba ọjọ́ ọ̀la Yorùbá wa jẹ́. Àwọn òbí kan wà, àwọn ló jèso àjàrà, àwọn ọmọ wọn lè yín wá kan ẹni kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa that sign agreement of amalgamation 1914, I can tell you, wọn ò jìyà. Wọ́n sì ń pápá wọn pé let us allow them. Tí gbogbo wọn bá kú tá, àwọn ọmọ wọn ní òjìyà ẹ̀. Àwọn tí wọ́n jọ tẹ́jọ sọ ara wọn papọ̀ that they have another agenda that our forefathers did not know. Wọ́n ti gbé olóyè sínú ọmọ wọn pé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ti wà lẹ́ o, tí àwa bá ti lọ tẹ́ ẹ má gbà fáwọn ọmọ wọn o. Làwa fi ń sọ fún yín pé kò sí Fúlàní, bí Fúlàní ṣe lè fẹ́ràn yín tó, kò lè fẹ́ràn yín ju Fúlàní ẹgbẹ́ ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tòde òní, wọ́n ń jèso àjàrà lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá fẹ́ kẹ́yìn ó kan ọmọ wọn nìkan, wọ́n wá fẹ́ kẹ́yìn ó kan gbogbo ìran Yorùbá, kẹ́yìn ó kan ọmọ káàárọ̀ oòjíire gbogbo. Màá tútù sọ lẹ́ẹ̀kan pé it is a pity. Àwa gangan náà ń lò láti bayé ara wa jẹ́. Àwa náà ń lò, àwa fúnra wa náà ń lò láti dorí ayé wa kodò lérí èlò 20,000. Ẹni tó bá fẹ́ fọ́ brain ẹ̀ pátápátá, kó má tẹ̀ níran pé ayé òun tún lè dá kan fún ní 500,000. Àwọn ọmọ wọn tó dẹ̀ máa jèrè ẹ̀, wọ́n ń bẹ l'Amẹ́ríkà, wọ́n ń bẹ ní London, wọ́n ń bẹ ní Canada. Brother mi, Nàìjíríà yóò tiẹ̀ wá ókè. Ah, Nàìjíríà ti sú mi. Ó wà lára àwọn tí ń fi èní ẹ̀ ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, torí pé tí àwọn bàbá wa onígòbígò Awólọ́wọ̀ bá tún jáde síta, tá bá ti lè fún yín ní ₦50,000, tá fún yín ní ₦10,000, ẹ ti gbàgbé ìyà tẹ́ ẹ̀ ń jẹ, ohun tẹ́ ẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ́mọ̀. Brother wa kà máa sọ, a ní màá mi, bá mi, ẹ má wùwà tó fi jẹ́ pé nígbà tẹ́yìn bá lọ tá àwọn ọmọ ní ọmọ jìyà ẹ̀. Our forefathers that signed agreement of 1914, wọ́n jìyà, wọ́n jìyà sà, wọ́n jìyà. Ẹ lọ béèrè ìtàn dáadáa, wọ́n jìyà, torí nígbà yẹ wọ́n ṣe ń ṣe foundation ìyà ni, the beginning of foundation ìyà fún ìran Yorùbá. Ìyà yẹ wọ́n ṣe ìyà tí ò tí ì lè bí ìgbà tẹ́nìyàn bá lọ sóko tó gbin iṣu tàbí tó lọ sóko tó gbin ata, Ọjọ́ tẹ́ ẹ bá gbin ata yẹ tí òjò bá rọ̀ sí, á dáwọ́lẹ̀ báyìí ni, á dáwọ́lẹ̀, ó ń retí omi ni ní gẹ́rẹ́tì. Tó bá jẹ́ pé ìjọ tẹ́ gbé, tẹ́ kó àwọn ata yẹ, àwọn tòmátò yẹ, tẹ́ kó lọ sóko, tẹ́ lọ gbìn, tí òjò wá rọ̀, ẹ wá rí bí ọwọ́ ẹ ṣe dúró yẹn náà ló ṣe máa dúró títí ọjọ́ 3. Tó bá tún lójò míì, ó ń lọ sókè nìyẹn. Àwọn bàbá wa tó sign agreement in 1914, wọ́n rí ìyà o, wọ́n rí ìyà o. Ṣe rí ìgbádùn tó ń gbà bọ̀ before 1914 náà ṣe ń gbà, wọ́n ń gbà, ṣùgbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìyà yẹn ń gògò, ó ń gògò, ó ń gògò, ó ń gògò, ó ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di 1920, ó ń gògò, 1930, ó ń gògò, 1940, ó ń gògò. Ẹ lọ wo gbogbo àwọn bàbá wa tó ń bí ní ọdún tí mo dárúkọ yẹn, 1950, ó ń gògò. Ńgbà tó di 1960, ó jáde primary school, ó wọ secondary school. Àwa bẹ̀rẹ̀ sí yí. Àwọn bàbá wa jẹ èso àjàrà, ẹ̀yin wa ká àwa ọmọ. Ìyá àgbáyé 1940, nígbà tó dé 1960, tó jẹ́jẹ́ tó wọ university ní secondary school, láàrin 1960 to 1970, 1970 to 1980, gbẹ̀rẹ̀ tá a máa gbẹ́nu lé 1980, 93, ó wọ university. For your information today, ìyá ìgbà yẹn ti graduate, ó ti ní PhD. Èyí tó máa gba master nínú ẹ ti gba master, èyí tó máa gba kìnnìkan MMMS ó ti gbà, èyí tó máa gba CFFF ó ti gbà. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó ṣe foundation ìyà, wọn ò jìyà. Wọ́n wá fi àná àárọ̀ wọn, ìní wọn, wọ́n fi gbó ewúro sí ayé Yorùbá lẹ́ni. The opportunity láti fa ewúro ìkorò tán gbìn ẹ láti faru èyí tó kan wáyé láti túnṣe. We have the opportunity now, but some leaders, wọ́n ti wá dìde, wọ́n wá fẹ́ fi èní wọn tó bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Mo lé àwa náà ń lò ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Tá a bá ti rí 20,000, tá a rí 30,000, tá a máa fẹ́ ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, kán wá gbé 100,000 lé lọ́wọ́, kò mọ̀ pé wọ́n fi 100,000 yẹn, wọ́n fi ṣe foundation ìyà ọjọ́ alẹ́ fún òun ni. Àrọ́ ọmọ kan ntí mi ò rí rí kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ọmọ ọdún 13, ó ti wà nínú oyún. Àwa ní kí ló dé? Síbẹ̀ náà ni Yorùbá burú tó ni? Wọ́n lẹ́ni tó fún lóyún ló ń bọ́ bàbá, ló ń bọ́ ìyá àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n wá fọmọ wọn sọ́fà. Ọmọ ọdún 13 tó ti wà nínú oyún. Everybody that still believe in Nigeria, and you know that you are Yoruba and you are still believe in Nigeria, ìní yẹn fi ń bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni o. Bàbá mi Gbàdámọ́sí Ismaila, you are welcome. Ẹ̀ ń fi ìní yín ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ẹ̀yin òmìnira wo? Ẹ gbàgbé ẹ̀, ẹjá lọ máa dáko, ẹjá lọ máa roko, oko yẹn là ń dá lẹ́nìí. Ọ̀nà mẹ́ta náà ti pè mí tí Fúlàní ti ń ṣọṣẹ́. Mo tún gbọ́ ìròyìn kan tó tún pè mí ní òun àrà àrà tí Fúlàní àtàwọn ọlọ́pàá fọmọ Yorùbá dá ń bẹ̀. And we are èyí tó yẹ ká gbé wẹ̀ là ń gbé mu. Everybody that say let us forget about the freedom of the Yorùbá race, ẹ̀ ń fi èní yín, ẹ̀ fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ìrìn àjò yẹ láti 2019, ah, ó ti sú mi. Every Yorùbá that say ó ti sú mi, Nigeria is now a what, 65, going to 65 years amalgamation that is tọ́jà olórí burúkú dá papọ̀ mọ́ olóríire is over 100 years. Tó bá sọ wípé ìrìn àjò, you are part of those people that ìrìn àjò yìí ti sú mi, ẹ̀yin náà wà lára àwọn tó ń fi èní wọn tó fi bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ o. Oníkùlùmọ̀ká o, everybody máa kó máa pick ẹ̀ bí ọ̀rọ̀ olórin kan ni ó ní mo da gúgúrú sí wọn lẹ́nu kán máa rún. Ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn aṣebi ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn àgbà àkà, àwọn ọba ìkà, àwọn adarí ìkà. Wọ́n dá Gumi padà ní Saudi Arabia. Either it is true or irọ́, àwọn kan nínú àwọn Yorùbá ń jubilate. Wọ́n ń jẹ́ kí Gumi ó ṣe ájì, wọ́n ti dá padà. Àwọn Saudi Arabia ti dá padà. Tó bá wọ North lé ní, wọ́n á ràgàbó. Pẹ́pẹ́yẹ bímọ ni ó ràgàbọ́ ọmọ ẹ̀, wọ́n á ràgàbó pé wọn ò jẹ́ ó ṣe ájì yẹn gan, pé wọ́n dá padà sílé yẹn, owó táwọn máa dá fún. Ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá ẹni tó dìde Pé mi ò lè gbà kí ìran Yorùbá máa kú lójú mi, mi ò lè gbà kí ìran Yorùbá ká máa pa wọ́n bẹ́ẹ̀ nípẹ̀rán. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ilẹ̀ ní àṣejù Sunday Ìgbòho ti pọ̀ jù. Ṣé òun nìkan ní Yorùbá ni? Kí ló dé tí ọ̀rọ̀ Yorùbá mọ́ múláyà ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà wà lára àwọn tó ń fi ìní yín gbo ewúro sí ọjọ́ ọ̀la Yorùbá. Ẹ wà lára wọn. Gbogbo ọmọ Yorùbá tó bá rí òtítọ́ nílùú àkókò tí a wà yìí that refuse to say it, ẹ wà lára àwọn tó ń fi ìní wọn tó fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Mo sọ bí ẹ̀gbọ́n tí ó jẹ́ pé ìyá kan ló jọ bí wa, bàbá kan ló jọ bí wa, tó bá gbé àpótí ìbò, á ṣubú láyé, wọn á gbọ́ lọ́run, torí pé ìran Yorùbá lè rí ohun tó dára mú nínú Nàìjíríà mọ́. Every one of us, we know. Category wo lẹ́yìn fọ́ sí? Ṣé nínú àwọn tó ń fi èní wọn tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe ni, bí bàbá Prophet Bánjí Akíntóyè, bí bàbá wa Wọlé Ṣóyínká, tó ń fi ọjọ́ ìní wọn nígbà táwọn ṣe wà láyé yìí tó fi ń tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe, bí bàmí olóyè Sunday Ìgbòho ìjà Májàsọ́lá one multi-billionaire man, he surrender everything to the Nigeria, pé tó bá jẹ́ torí owó yẹn ni o, èmi ò lè gbà kẹ́ máa pa ìran mi o. Wọ́n jó lé kínní, mo wà ń bàdàn nígbà tán sọ náà sílé kejì, àjọlọpàá náà yẹn ni. Ẹ̀rín lọ́mọ Adéyẹmọ rìn á ní mo bá nílé ayé ni, mo bá nílé ayé ni, èmi ọmọ mẹ́mọ̀ pé nǹkan ṣe yìí. Ilé kejì, over 250 ní Buhari kó lọ bẹ̀ pé ẹ lọ pa, ẹ lọ pa, because he stand for the Yorùbá race. Ẹ̀yin kan dẹ̀ sì ń sọ wípé ẹ má dá lóhùn, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Ẹ wà lára àwọn tó ń fè ní yín gbo ewúro sí ọjọ́ ọ̀la Yorùbá o, tẹ́ ń fi ní yín tẹ́ fi ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Àdàbí máa bí gbogbo yín léèrè torí àwọn bàbá àtàná. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọjọ́ ọ̀la wa tí mò ń dárúkọ, òun làwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa, òun làwọn éèjì mi tí mo wà yìí. Nígbà tí bàbá mi wà ní éèjì tí mo wà yìí, irun funfun kan ò sí lórí bàbá mi. Kì í ṣe ti gbéraga, kì í ṣe tirọ́. Bàbá mi ò ní irun funfun kan lórí. Àwọn máa pa bàbá ẹ̀ sì irun funfun kankan lórí sí ee bọ́lọ̀ tèmi ṣe dá mi ni. Àwọn tí ò tó wa lẹ́ni, gbogbo irun wọn ti funfun tán. Ìpọ́njú Nàìjíríà ni, ìdààmú Nàìjíríà ni, àìnífọ̀kànbalẹ̀ Nàìjíríà ni. Still, majority of Yorùbá still believe in Nigeria. Ẹ ẹ̀ sí lára àwọn tó ń fi èní yín tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe o. Ẹ ń fi èní yín ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Ẹ wo káàkiri, onílùú wà nílùú ẹ̀ ní ilẹ̀ Yorùbá, ó ń jẹ̀bi. Mélòó mélòó Fúlàní ló wà ní ìlú ẹ̀ tó ń jẹ̀bi ọ̀rọ̀? Mélòó mélòó, mélòó mélòó Fúlàní ló wà lókè ọ̀yà lọ́hùn tó ń jẹ̀bi? It is only Yorùbá, it is only Yorùbá. Ẹ̀yin tí wọ́n ti dẹ trap lẹ̀, ọmọ Yorùbá ní kẹ́ máa mú kiri. The Gumi is there, ó rìn, ó yan falala falala. Àwọn mèyé tí àlàkóra wọn jọ tá a rí lórí fídíò bí àìjẹta ọ̀ ìjẹrin náà ṣe. DSS did not go there and arrest a single person. But tó bá jẹ́ ọmọ Yorùbá ni, oh God, alẹ́ wà lára àwọn tó ń fi ìní yín tẹ̀fí ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Bàmí Sàní Aládé ó ní bó ti wù ká lọ́lá tó, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ojú títí wa lọ. We are today, ọmọ ẹni ní tomorrow ẹni. Ó lè báyìí nígbà ayé àwọn bàbá, tó bá wá kan ìgbà ayé àwọn ọmọ wa, bó o àti irú ìgbé ayé wo náà máa gbé lọ́wọ́ àwọn Fúlàní. Wọ́n dẹ̀ ti ń fà wá létí tipẹ́ pé ẹ̀yin Yorùbá yìí, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire yìí, with this Nigeria belong to us. Ẹ̀ ń bá wọn ṣagídí, ṣe máa bó nìkan jà lé nǹkan ẹ̀ ní. We are not in Nigeria. Bọ́dà mi ẹ kò ní topic míì lórí TikTok. Agbárí àwọn ọmọ Yorùbá, agbárí àwọn bàbá wa tó gbé jáde síta tó ló ti lé ní 14 good years, 14,000 years, 14,000 years. 14,000 years tí ìran Yorùbá ti ń exist. Ńgbà wo ní Nàìjíríà dé? Tèmi bá sọ wípé ìkà làwọn ọba ilẹ̀ Yorùbá, most especially àwọn tó lórí ọ̀fẹ́ àti jèrè Awólọ́wọ̀, tí n bá ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé.
Ìkà ni wọ́n, most especially àwọn tí bàbá wa Awólọ́wọ̀ panel beat body wọn, tó kù wọ́n lọ́dà kankan bá lè wúlò fún ọjọ́ ọ̀la Yorùbá, tó jẹ́ wípé àwọn gangan ló ń gbọ́ ewúro sínú ayé Yorùbá lọ́wọ́lọ́wọ́ because of Fulani money, because they want to belong to the Fulani race. Ìbárí ayé ìṣọ̀tá Olódùmarè. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ ní tìjú. Owó tẹ̀ ń wá kiri lọ́dọ̀ àwọn Fúlàní, ó ti jẹ́ kẹ́ sọ ìtìjú yín nù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ láròjinlẹ̀ dáadáa pé it is true, are we in Nigeria níbi tí àwọn ọ̀daràn Fúlàní ti ń rìn fanda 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 kiri, tó jẹ́ pé tọmọ Yorùbá bá ṣe pín, wọ́n ti gbé? Tó bá jẹ́ pé orú ọmọ Yorùbá, ohun tó ṣẹlẹ̀ yẹn, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, ká wá rí àwọn kan, kí social media wá gbé jáde, ká wá rí àwọn ọmọ Yorùbá kan tó wá lọ ránṣọ army tó tán distribute ẹ̀. Ẹ ṣáà rántí àwọn ọmọ Dúpẹ́ Onítìrí táwọn sójà yẹn sọ pé this is illegal. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀dọ̀ títí wọn ni èyí tí wọ́n kó fìlà fún àwọn ọmọ títí wọn nínú igbó, kò gbófin ṣubú. And you want me to believe that pé ìgbé ayé tẹ̀ ń gbé, ìgbé ayé tó máa mú ìtura bá ìran Yorùbá lọ́jọ́ ọ̀la ni? No! Ẹ̀yin gan mọ̀, Yorùbá ní oníkù ló mọ̀ kàṣẹ. Ẹ mọ̀ o, ẹ mọ̀ pé ẹ wà lára àwọn tó ń fi ìní yín ba ọ̀la Yorùbá jẹ́. Ẹ wà láyé Ọbásanjọ́ lóde. Lóòótọ́ ẹni Ọbásanjọ́ yìí ṣe Yorùbá, and I agree with you. Lé lóòótọ́ kì í ṣe Yorùbá, 100% agree, but orúkọ Yorùbá ló gbé lórí. Ìran Ìgbò yìí jẹ́ Ṣẹ́gun, ìran Ìgbò yìí jẹ́ Ọbásanjọ́, orúkọ Yorùbá ni. Ẹ wá rí bó ṣe lo èní títí ẹ̀ tó fi ń domi Yorùbá rú, omi òwúrọ̀ kùtùkùtù Yorùbá tó tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, tó ń dàrú, tó ń pìpìà ewúro lẹ̀ di ọjọ́ ọ̀la Yorùbá. You fall into the same category with them. Ẹ fi ní yín tú ọ̀la Yorùbá ṣe o, ẹ fi ń bà á jẹ́ ni. Ló dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Àyùbá ló kọ́ lórí tó ní ohun tá a bá ṣe lénìí, ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin àgbà yìí, ẹ dákun, ẹ mọ́ gbìngì oró, ìwé ń bọ̀. Mo wá yí padà pé ohun tẹ́ ẹ ń ṣe lénìí, ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin àgbà yìí, ẹ dẹ̀ ti gbìngì oró, ojú yín máa já. Ẹ ti gbìngì oró lẹ̀. That is why you even say a majority of you, ẹ mọ̀ pé ẹ ti gbìngì oró ló mú yín lé ojú rere àwọn Fúlàní káàkiri. Ẹ ti gbìngì oró, ẹ ti gbìngì oró sá. Ẹ mọ̀ lọ́kàn yín, tẹ̀yìn gan mọ̀. Tabaníkà bí yín léèrè pé kí ló dé tó jẹ́ pé ńgbà tẹ́ bá ń wá ojú rere, ọ̀dọ̀ àwọn Fúlàní lẹ́ ń lọ. Ẹ rọ̀rọ̀ sọ, ẹ lọ bí ọ̀wọ́ adé léèrè. Mo ní ẹ jẹ́ ká fúnra sírú ìrìn àjò bẹ́ẹ̀, kó má lọ pé wọ́n fẹ́ lu ọba yìí láti wá gbé ogun ẹ̀yìn ja ìran Yorùbá lọ, láti wá gbogbo ẹ̀yìn ja ìran Yorùbá, torí eléyìí tán wá àrí bí wọ́n ṣe ń sọ̀fíọ́ ilẹ̀. Mo ṣó àwọn sójà méjì kan lánàá. Ìkan invite ọ̀rẹ́ wa, ìkejì ò mọ̀ pé ọ̀rẹ́ òun máa ń jalè, máa ń gbá mọ́tò onímọ́tò, wọ́n á tàfàlà yìí. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Tẹ́ ẹ bá rí mark lójú ìkan nínú wọn, mẹ́ta báyìí náà ni orú mark Chief Imam Arẹwà ní Ìlọrin. It is because our leaders, those people that we supposed to see as a leader, they are failed to use their today láti lè bí ìdí ọjọ́ ọ̀la Yorùbá, láti lè tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe. They are failed. Wọ́n wá ń lo ìní wọn láti bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Òun ló fún olú Chief Imam lórí ọ̀fẹ́ tó fi pera ẹ̀ ní national leader. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò. Ẹja máa forí tì í, tó bá yá máa bọ́ sójú ọ̀nà. Ẹ wá máa pàtàn nígbà ayé Àgúyì Ìrọsì, nígbà ayé Fájuyì, nígbà ayé dà, nígbà ayé Dàdàkúàdà, nígbà ayé epo làkàrà. Ẹ wá máa sọ ìtàn tí ò yẹ kẹ́ ẹ sọ jáde lẹ́nu. Tẹ́lẹ̀ mọ̀ pé díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, mo ní díẹ̀ díẹ̀, ìran Yorùbá ń jìn sínú kòtò lọ. And you have power, the opportunity to sọ pé no, àyè yín kọ́ nìyẹn. Ẹ̀yin ọmọ aládé tá a dá togotogo, tá a dá tẹwàtẹwà, ṣùgbọ́n ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ ò jẹ́ kẹ́ ẹ lè. Mo ló máa ń dùn mí àwọn bàbá tí àwọn bàbá Awólọ́wọ̀ lo gbogbo ẹnájì wọn láti panẹ́ pìtì ayé wọn pé ẹ̀yin ọmọ yìí. Yorùbá ló sọ, ó ní àbúrò tó fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ tó mú àbúrò lẹ́yìn dání.
Ó sọ fún àbúrò pé gbogbo tí mo bá ṣe fún ẹ̀gbọ́n mi nígbà tó náà bá lọ ni kò ṣe fún un. Àwọn bàbá yẹn panel beat ayé yín pé ẹ wo bá ṣe ń panel beat ayé yín tá à ń kó yín lọ́dà yìí, tẹ́ ń dé yẹn láwùjọ, àwọn tó bá ń bọ̀ lẹ́yìn yín, ẹ panel beat ayé wọn náà the same thing. Irọ́ o, igi ẹ̀gẹ́ làwọn eléyìí fi ń ṣe empowerment fún àwọn ọmọ Yorùbá. Yorùbá ẹ jí náà. Èyí tán lu ayé wa, tán lò wá, tán lò wá lọ́pọ̀lọpọ̀, tán wá sọ wá di ọmọ iná làárán síná. Rally tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu organize in Lagos State, we see Baba Bola Ahmed Tinubu as a lover of people, but in gẹ́rẹ́ tí mentality Nàìjíríà bẹ̀rẹ̀ sí ń wọnú ayé bàbá, bàbá became the enemy of the Yorùbá race. Orísun wọn, àwọn náà wá ń lo ìní wọn, wọ́n wá fi ń gbó ìkorò sínú ayé Yorùbá, wọ́n fi ń gbó ìkorò sínú ayé Yorùbá. Yorùbá ṣe bí a ṣe máa bá lọ rèé tí ẹlẹ́dẹ̀ máa wọ́gbà mọ́ wa lọ́wọ́. Are you a part of those people who use their today pé kò ń tó bá gbà la máa fún sẹ́ẹ̀, ń tó bá gbà la máa fún? Ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ kó nínú ìgbèkùn tí wọ́n ṣe làálàá lọ́sàn-án àti lóru, pé tó bá jẹ́ pé oṣù 3 ló máa gbà wọ́n ní àwọn ready, bójú ọdún kan ní àwọn ready. Ṣé irú category bẹ́ẹ̀, categorically bẹ́ẹ̀ lẹ́fọ́ sí, àbí àwọn tó jẹ́ pé àtẹ́lẹ̀ tó jẹ́ títí wọn, àtẹ́lẹ̀ tó jẹ́ títí wọn, they are claiming that they belong to them? Yorùbá, ẹ jí, most especially àwa ọ̀dọ́ tá a wà nílé, tá a wà nílé. Ṣé màláyé àtijọ́ táwọn bàbá wa bá ń gbọ́ rédíò, tí rédíò yẹ, tí bátì yẹ, táwọn bá ti rí pé ó ti lọlẹ̀ díẹ̀, tó sa lóòrùn, tó tún kó sínú rédíò, tí rédíò yóò bá lè rìn, wọ́n wá bẹ̀rẹ̀ sí gbá, wọ́n bẹ̀rẹ̀ sí gbá bíi pé gbígbà yẹn ló máa fún wọn lágbára. Ẹjẹ́ àgbà ẹlẹ́dàá wa, kẹlẹ́dàá wa ó sọ jí. Fúlàní wọ́n ti kókù mọ̀ àti àáké sí ẹ̀yìnkùlé wa. Mo ní mo sọ fún yín pé tẹ̀yìn kan bá sọ wípé àwọn Fúlàní ń bọ̀, irú ẹni bẹ́ẹ̀ ń tàn yín ni. Wọ́n ti wà lẹ́yìnkùlé wa. They are expect orders láti fọ́ ìpè. Ṣé orí Yorùbá ló yẹ kó kúkú ẹlẹ́yà? Mo bi yín léèrè rí pé kí lẹ rí nínú Nàìjíríà, the achievement of the Yorùbá under the umbrella of Nigeria? Nothing, nothing. Àwọn tó yẹ kó dìde kẹ́ni, ẹ̀yin ọmọdé yẹn máa wọ́ tẹ̀lé mi lẹ́yìn, ẹ̀yin ọmọdé yẹn máa wọ́ tẹ̀lé mi lẹ́yìn, ìní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n á ṣe bẹ́ẹ̀ o. Àwọn kan wà lára àwọn tó ń po ògùn ọjọ́ ọ̀la Yorùbá mọ́ yẹpẹ̀. Ẹ máa rántí kí ọ̀rọ̀ mi talẹ̀ yìí kó máa ṣe kìkì lọ́kàn ọmọdé, lọ́kàn àgbà, lọ́kàn ọkùnrin, lọ́kàn obìnrin, wípé ṣé ẹ̀ ń lo ọjọ́ ìní yín ni láti tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe, àbí ẹ̀ ń lo ọjọ́ ìní yín láti gbọn ewúro dógbó sínú ọjọ́ ọ̀la Yorùbá? Mo tún kì í lẹ́ẹ̀kan sí lórúkọ olóyè Kàkàkí Olódùmarè, ẹni tó ń fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá ó dára. Ó fi lé, ó fọ̀nà, ó fi dúkìá, ó fowó, ó fi ilẹ̀ pé àní mò ń fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá ó dára. Ìyẹn nìkan kọ́, ó tún dé ládé, ó yọ̀ǹda ẹ̀mí ìyá ẹ̀ nílẹ̀ torí àwa ọmọ Yorùbá, pé àní ìyà ò ní jẹ ẹ̀yin Yorùbá sẹ́ẹ̀, torí pé ó fẹ́ kí ìran Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára. Sir, if you are still among people, àwọn Ọ̀yọ́ ló ní Yorùbá, sir, ẹ̀yin ò sí lára àwọn tó fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá ó tòrò. Àwọn wo ní Ilé Ifẹ̀ gan? Níbo kí ni Ilé Ifẹ̀ já mọ́? You are one of those people tẹ́ ẹ̀ fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá ó dára. Mo sọ ní àná, ṣé àná ni? Àná náà ni. The Hausa people have realized that the land belong to them. Wọ́n ti gbé àwọn Fúlàní lọ sí kóòtù àgbáyé. Tí Hausa bá dẹ̀ ti ya kó lára Fúlàní, they became minority. Wọ́n mọ̀ pé Yorùbá, kàkà kó rẹ̀ wá, à ń fewé ọ̀sùn rẹ́ra, à ń fewé ọ̀fẹ́ gbéra dìde, pé àwọn ará bíbá ẹ̀ má fẹ́ di majority mọ́ wa lọ́wọ́ nìyẹn. Ẹ̀já kọ̀ sí commotion sáré wọn. Ṣùgbọ́n àwọn kan ló máa sọ fún Ọ̀wọ́ Adé lọ kí Sultan Sokoto, nígbà táwọn bàbá wa sọ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ọ̀wọ́ Adé ò rí ẹ̀ṣọ́ kó láti ilé lọ sóde. Ṣé ẹni tí ò rí ọ̀ṣọ́ kó láti ilé lọ sóde ló máa rí ọ̀ṣọ́ kó wálé? Yorùbá, ẹjá jí o, ẹjá jí, ẹjá jí. Àtòrí ipa àkàrà nìkan dá ìran Yorùbá. We need our freedom. If you are still believe in Nigeria, lè wá dé pé à ohun gbogbo ló ti wọ́n o, wọ́n ti tún fi kó owó iléèwé ọmọ ẹni tá a gbé lọ sí hospital lánàá Nígbà tá a débẹ̀ làwọn dókítà yẹ kó oògùn rẹpẹtẹ náà bá fi pharmacy ibi tá a ti máa lọ rà náà bá fi lé lórí. Mo wá wò pé pharmacy tó ti ní ká lọ rà yóò jìnnà. Mo bá rà nítòsí ní dókítà bá rí ìdí ní ò bá gba oògùn. Ẹ̀ wá máa lament. Àkókò tó yẹ ká gbára wa kó nínú ìgbèkùn, ẹ̀ wá parí sínú. Ẹ mọ̀ pé wọ́n ń lò wá láti ṣe ara wa ni, láti dorí ara wa kodò. Ẹ̀yin ọ̀dọ́ wa, èmi ò ráyè Yorùbá Nation. Bí ìgbà tẹ́nìyàn máa tẹ ọjọ́ ọ̀la ara ẹ̀ mọ́ ẹ̀rọ̀fọ̀, tẹ́nìyàn lọ sọ́jà tó lọ ra damask, aṣọ white damask, ẹ mọ àwọn damask tó máa ní white lára, tí white á máa bì, tó fi rán agbádá, ó wá wọ̀ ọ́. Àwọn èèyàn wá sí pé bàbá rere, bàbá kẹ̀. Nígbà tó rí wèrè wú ló bá lára ẹ̀ mẹ́rọ̀fọ̀. Ẹ gbọ́, ṣé bó ṣe wọnú ẹ̀rọ̀fọ̀ ló ṣe máa jáde síta? The answer is no. We the Yoruba did not belong to Nigeria. If you are still think that we are belong to Nigeria, sir, ó wà lára wọn o.
Kankan tó jẹ́ wípé Nàìjíríà kò better. Kò sí kankan tó jẹ́ wípé ó sì máa da lẹ́yìn káwa fúnra wa dìde ká jà fúnra wa.
Tí ń fi ìdí wọn tó fi dá ìkóró lẹ̀ sí Òrùn ayọ̀ la máa sùn.
Mo kàn mọ́mọ́ gbé fídíò máa wá ni kí fídíò yẹn máa jẹ́ ẹ̀rí, máa jẹ́ mi nìṣó fún gbogbo ohun tá a ti sọ fún yín àti fún tí President Burkina Faso sọ fún wa.
God bless you.
Kò sí tá a bá fẹ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ́ sí, we will talk about that man because he's ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ní máa yẹn jẹ́, ìmọ́lẹ̀ ní máa yẹn jẹ́. The man have shown us a lot of things and he has already shown us a lot of way láti bọ́ lóko ẹrú. Lára àwọn ọ̀nà tó lálẹ́ fún wa láti bọ́ lóko ẹrú ni pé ká kọ́kọ́ gbára wa lọ́wọ́ àwọn bàbá òṣì wọ̀nyí tó rule wa ní Nàìjíríà. Ṣẹ́rí tá a bá ṣe sọ wípé ẹ̀mí ò lè kú fún lágbájá, mi ò lè kú fún lágbájá, that means we will remain one place. We are not ready to free from the bondage. If truly we are ready to free from the bondage, we will stand up and fight the battle by ourselves without waiting for anybody, without saying, "I don't want to die for somebody to live." One person must die and God know who is going to die. Gbogbo wa àlejò survive kìíní. Mo sọ fún yín ní àsìkò kan, èmi gan jọ̀wọ́ ẹ̀mí ara mi sílẹ̀, ṣùgbọ́n yí Ọlọ́run tí ò mọ ẹ̀mí mi lọ. Mo dídì jọ̀wọ́ ẹ̀mí mi sílẹ̀ wípé Olúwa, mú ẹ̀mí mi lọ, kó dẹ̀ gbá Yorùbá Nation fún wa. But look at it, ó yí Ọlọ́run bó ṣe ń ṣiṣẹ́. Ìwọ tó rò pé wàá kú go lè má wàá kú. Ìwọ tó bẹ̀rù, ah, ebi kẹ ẹ kí lọ kú, ah, mi ò lè kú o, mi ò fẹ́ kú o, ó lè jẹ́wọ́ yẹn gan ló ní kú, ó lè jẹ́wọ́ yẹn gan ló wá ní kú. So gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká gbára wa o. Ẹ ti gbọ́ àwọn tó sponsor Boko Haram, àwọn olórí Nàìjíríà ni. Nígbà tó lọ capture 400 people tó sponsor Boko Haram, tí case yẹn tó dẹ̀ sweep it under the carpet, tá a gbọ́ kọ̀ọ̀kan mọ́ nípa ẹ̀. Èèyàn mélòó ló gbọ́ rí wípé wọ́n capture èèyàn 400 tó sponsor Boko Haram? Ta ló gbọ́ rí? Ẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ bá mi kọ sí comment section. Èèyàn 400 people tó sponsor Boko Haram. Báyìí tún jẹ́ kó yé wa pé lára àwọn tó sponsor àwọn Boko Haram, ó wà ní Zenith House, ó wà nínú àwọn DSS, ó wà nínú House of Rep, ó wà ní governor office, ó wà ní Abuja. Bí wọ́n yẹn ṣe kálẹ̀ nìyẹn pé àwọn tó sponsor àwọn Boko Haram, nítorí pé kí ni? Bí Boko Haram ṣe ba ayé àwọn kan jẹ́ làwọn lówó sí. Àwọn òwò wípé owó táwọn ní àwọn máa fi sílẹ̀ láyé ní ìjọ kan àwọn máa lọ. Wọn ò wó bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ojú òní tiwa o. Yorùbá Nation, no going back. Mi ò fẹ́ kí fídíò egún jù. Fáfàdé yìí, tẹ́ bá fẹ́ ra àwọn wig, ẹ ti ra àwọn wig tí mo display, mi ti display ni wọ́n tán, mo sì ń display wọn lọ, but mi ní fẹ́ kí fídíò egún jù, bẹ́ẹ̀ ni màá stop ẹ̀ sí. So gbẹ̀yìn mummy, bẹ̀yìn daddy mi, tẹ́ bá like àwọn, ẹ̀yin sister mi, ìtẹ́ bá like nínú àwọn tí mo ti display, ẹ screenshot, ẹ send ẹ sí bá lè wà easy fún mi láti wá jáde, because ẹrù wig kún bí báyìí, ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀, no be for mouth. Then ẹ̀yin tí ẹ bá wá rí, tẹ́ bá like nínú àwọn yẹn, tẹ́ dẹ̀ fẹ́ bá mi ra wig, tẹ́ ní the wig tẹ́ lè lò fọ́dún, ọdún ti dé tán, beyond the 5 of next month, but tẹ́ bá ṣì rà sí, mo sì lè send ẹ̀ sí, ó dẹ̀ bá dọ́dọ̀ yín 4 to 5 working days ni. Àwọn post office wa, wọ́n tún ti lọ sí strike, kọ́lọ̀ kó ṣàánú ni, but àwọn UPS àti FedEx, àwọn ni mò ń lò sí. So àwọn yẹn, 4 to 5 days ó máa débẹ̀. Tá bá dẹ̀ fẹ́ kó débẹ̀ within 2 days náà, UPS máa gbé, 2 days ó máa débẹ̀. Owó ẹ̀kọ́ máa ṣe kí ni, ó kọ́ máa gbẹnu sókè ni. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ọjà tí mo fẹ́ lọ send sí yìí, kí ni mo fẹ́ lò báyìí sí?
Ẹ àwọn other ones yẹn ni mo fẹ́ lò fast fast, ó máa débẹ̀, ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ tètè order ọjà yìí kí tètè bá yín send ẹ̀. Ebi ó fọjẹ èèyàn falẹ̀. You pay money, I send your market lẹ́sẹ̀kẹsẹ̀. O ò sanwó, mi ò send ọjà o. Lady Bake bá mi keep ẹjọ́, mi ò ṣe bẹ́ẹ̀ o, mi ò ṣe bẹ́ẹ̀. Owó kọ́múlé láńtà mo fi ṣe business, owó kọ́múlé láńtà ẹ ni mo fi ṣe business. Ẹni máa bú mi kó bú mi, mi ò ṣe. Lady K bá mi tọ́jú ọjà pamọ́, wọ́n ti kọ́ mi lóríṣiríṣi. Gbà bá tọ́jú ọjà pamọ́ fún yín tán, tó bá yá ẹ̀ tó wá pè mí pẹ̀ fẹ́ yẹn mọ́ ẹ ti rígùn mi. Àwọn tó dẹ̀ fẹ́ rà yẹn á ti pè wá, ti sọ pé abó ti ta o, torí mi ò fẹ́ disappoint èèyàn. So kò sáyè Lady K bá mi tọ́jú ọjà pamọ́. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ọjà mi ò wọ́n, ọjà mi cheap. Mo tẹ̀ tó ti wá sanwó ọjà mi wálẹ̀ dáadáa ní sè, mo ti jù wálẹ̀ dáadáa. Bó ṣe sales lọ́wọ́ lórí àwọn aṣọ, bó ṣe sales fún aṣọ, sales lọ lọ́wọ́ fún aṣọ. So ìtẹ́ bá fẹ́ ra iléyà promo, ẹ pè mí. Lẹ́yìn ẹ̀, gbogbo ìtẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, gbogbo ẹ̀yin daddy, mummy tẹ́ ní ìdojúkọ, tẹ́ face ọ̀nà dín ní, ẹ̀ ríṣẹ́ ni, ẹ̀ rí nǹkan ṣe kan ní, gbogbo ẹ̀ ò tẹ̀ yé yín mọ́ bó ṣe ń lọ, ẹ wá nídìí àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, ẹ wo, ó wà bíbá ẹni sẹpẹ́. Oríṣiríṣi iṣẹ́ spiritual items ni mo ní. I'm proud of my work. Yes, I'm proud of it, nítorí pé kí ni ó dá mi lójú, kò sí àdéhàdé níbẹ̀. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́, àbọ̀ṣẹ aṣínà, àbí ọṣẹ arọ́bí, àbí àgbélépọ̀tà, àbí ẹgbẹ́ àwọn àgbà ẹ́, àbí aláàánú kíákíá? Gbogbo ẹ̀ lóríṣiríṣi, I have them here. Kò sí àwọn nǹkan tẹ́ bá fẹ́ fún spiritual tí ò sí bíbá yìí. Lóríṣiríṣi ni wọ́n. Òun nìyí, ó kún bíbá. Èyí tẹ́ bá ti fẹ́ ni mo ní. Àwọn ọjà spiritual items lóríṣiríṣi ó wà: ọṣẹ àrìnàkóre, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ ìtúwọ́, ọṣẹ free from bondage, gbogbo ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. And all my spiritual items, dánwò lóbi ọkàn rẹ̀ mọ̀ pé rere ni Olúwa Jésù lọ́ba. They are all what? They are all working well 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 well. Tó bá jẹ́ ọṣẹ àwúre aṣínà náà ni, ó wà available. Ẹ má bínú, mo ní code mi lè jápátá lọ títí. Ẹ ṣàgbà bí bá ṣe rọ́bù sọ̀rọ̀. Ẹ̀bùn ni, ẹ̀bùn tó lódùmarè fún mi ni, ẹ̀bùn tó lágbára. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn lọ́fíńdà náà lẹ fẹ́, àwọn lọ́fíńdà back to sender ó wà. Àwọn lọ́fíńdà back to sender, gbogbo lọ́fíńdà tó ń lò fi ṣiṣẹ́ àdúrà, kò sí tí Lady K òní. Mo ní 77, mo ní Holy Michael, mo ní Miss Paris, mo ní Divine Grace, mo lọ́nà ńlá, mo ní back to sender, mo ní kí ló lóun tún jẹ́ bẹ́ẹ̀. Gbogbo pef ló wà bíbáyìí, gbogbo lọ́fíńdà ni mo ní. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ́n sí, kò dẹ̀ síbi tí mi ò lè ship ẹ̀ sí, kò síbi tí mi ò ship ọjà mi sí, kò sí. So gbogbo wọn pátá ló kún bí báyìí láwọn big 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 size. Miss Paris àtẹlẹ nìkan ní small small size tí mo ní. Gbogbo ètò ọkọ̀, I have big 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 size, big big. Miss Paris gan, mo ní medium size tẹ́ bá fẹ́ medium size. Bákan náà, òróró àánú, òróró ìṣẹ́gun. Ṣẹ́rí òróró ìṣẹ́gun mi yìí, ó ń ṣiṣẹ́ fún ẹ̀yin tẹ́ bá detect wípé nǹkan wọ́ lára yín, tẹ̀dẹ̀ ti rí pé no, this is not ordinary, this is spiritual something. Ṣẹ́rí òróró ìṣẹ́gun yẹn, ṣáà máa fi pa ibẹ̀, ibi tẹ́ ti ń feel pé nǹkan wọ́ lára yín yẹn, nǹkan rìn lágọ̀ọ́ ara yín yẹn, tẹ́lẹ̀ ti rí wípé no, eléyìí ti lọ́wọ́ ayé nínú, kò ṣe ojú lásán, ẹ máa fi pa, ẹ ní gbúrú ẹ̀ mọ́. Gbogbo agbára burúkú, gbogbo ọfà burúkú yẹn, ó máa ṣe kí ni? Ó máa tì jáde. Bákan náà, àwọn nǹkan ọfà tẹ́ lè lò ó wà, àwọn iṣẹ́ ọfà tẹ́ lè lò ó wà. Anything tẹ́ bá detect pé ó ṣẹlẹ̀ tí kò dẹ̀ ṣe nǹkan tó dáa, tẹ́ dẹ̀ need àwọn spiritual items, I don't want to talk too much about it. Yes, mo kàn máa gé ìpolówó yẹn fẹ́fẹ́fẹ́ ni. So tẹ́ bá need, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, àárín àánú gbà, ọ̀rọ̀ wa níyànjú. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún jẹ́yàn tó máa ń gbàgbé nǹkan, ẹ pè mí. Ẹ iṣẹ́ wà. Ẹ̀yin tẹ́ bá need any iṣẹ́ spiritual, àwọn iṣẹ́ mi wà tó jẹ́ pé I can't mention them on social media. Yes, mi ò lè mention wọn lórí social media. Àwọn iṣẹ́ tó ní agbára ni. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items bẹ́ẹ̀ yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Mo dẹ̀ assure yín wípé ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa ní testimony ayọ̀, because they are all working. Ṣé rí ẹ̀yin tẹ́ fẹ́ máa lo àwọn nǹkan ìṣẹ́gun fún àwọn ọmọ yín náà, ó wà. Àwọn nǹkan ìṣẹ́gun tẹ́lẹ̀ lè máa lò fún ọmọ, because ilé ayé yìí ẹ wọ́n á ní atakóró wọnú àdó kò lè mọ́ ọmọdún ẹ̀wọ̀n. Ẹ̀jẹ̀ jẹ́ káwa mọ́ ọmọ títí wa wọ̀ ọ́. Àdúrà wa gbà, ànífojú sunkún àwọn ọmọ wa, à ń jèrè àwọn ọmọ wa. Àwa táwa ní diaspora kọ́ lọ kó túbọ̀ ṣàánú wa. Ẹ ìrà òfẹ́ kòkòrò dénú, kélédùmarè kó ṣe kíni, kó ṣàánú fún wa ni. So àwọn nǹkan tá a lè máa lò láti máa fi prevent ara wa, Àwọn nǹkan tá a lè lò láti fi prevent ara wa, láti fi protect ara wa, àwọn nǹkan tá a lè lò fún curse break, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹ owó nǹkan ṣẹ́gun, ẹ pè mí, ó wà available ábàrò jọjú. Bákan náà, iléeṣẹ́ tí Health Natural Herbal, àwọn náà ti kó àwọn àgbo wọn, wọ́n ti kó dé sí ibí báyìí. Àgbo jẹ̀dí, diabetes, manpower, owó nìyí. Ajẹ́bíidán tó confirm dáadáa, ajẹ́bíidán tó confirm dáadáa. People were rushing it. Ẹ̀yin tẹ́ bá nídìí sí diabetes yẹn, bí tẹ́ wọ́n pọ́n máa rush ẹ̀ tó tó yẹn, ẹ tètè pé ó. Kódà méjì mẹ́ta, méjì mẹ́ta bọ́ ṣe kò nìyẹn. I was like, "Ah, kí ló lè tó báyìí?" So owó nìyí o, ẹ tètè wá ra oògùn títí yín náà o. Manpower náà wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin daddy mi tẹ́ ti dàgbà, tó ti fẹ́ máa cheat yín, tó yẹ pé ṣe lẹ́kọ̀ọ́ fọwọ́ pa ìdí lásán, pa ọyàn lásán, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá lo àgúnmu manpower. Mo assure yín, ẹ máa knack wọn, ẹ máa jack wọn báyìí, àyà wọn á já, ẹ̀rù á bá wọn, wá mọ̀ pé yes, tọkùnrin là dá, kò ṣe dúró wò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú bí mo bá ṣe sọ̀rọ̀ lálẹ́ yẹn. Yín náà ti rí wípé kí ni Lady K tuntun ti dé wẹ́dà ni. Kẹlẹ́dùmarè ṣàánú wa. Ẹ má gbàgbé láti máa subscribe sí YouTube channel wa, kẹ́lẹ̀ tán notification bell yìí. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Yorùbá Nation, no going back. Ire o.